Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yà ẹ kú dédé àkókò yìí, gbogbo èèyàn olólùfẹ́ wa lórí Face TV Africa. Àwọn tá a máa sọ lénìí, mo rí fídíò Alájà Mẹ́wọ̀láká. Gbogbo wa la mọ̀ Alájà Mẹ́wọ̀láká. She is one of the intelligent women tí mo ever máa ń follow, tí máa ń tẹ̀lé, tí máa ń gbọ́rọ̀ wọn, tí máa ń listen sọ̀rọ̀ wọn, because téèyàn bá ní làákàyè, ẹ jẹ́ ká sọ pé èèyàn ní làákàyè. And that is the reason why most of my fans tó jẹ́ few viewers tó máa ń wà lórí Face TV, wọ́n máa ń sọ̀rọ̀ kan pé màá bọ́ síbí, màá bọ́ síbí, màá tí n bá support ilé lẹ́nu, mi ní support ẹ̀ lọ́la. Ó túmọ̀ sí wípé mi ò kì í ṣe fans àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà loyal, loyalist, pé tó bá ti wà loyal. Òun làlájà Mẹ́wọ̀láká ló ń tà láti sọ. Ṣé rí àwọn tí wọ́n hoard rice? Mo like bí Tinubu ṣe ṣí border. Mo máa play video Mẹ́wọ̀láká fún wa bó ṣe analyse ọ̀rọ̀ yẹn and sense wà ń bẹ̀. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ loyalist yẹn, tó bá ti rí pé àwọn gbawó lọ́wọ́ ẹnìkan, ẹni yẹn ṣe dáadáa o, kò ṣe dáadáa o, wọ́n ṣáà máa support ẹ̀. And evidence tó máa mú wá, ẹ máa rí pé evidence yẹn kò ń ṣe evidence tó make sense. That is the reason tí mo ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń criticize mi nípa ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, torí pé gbà tí Ọọ̀ni of Ifẹ̀ bá tíjà ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Akeem Owóadé, ọba Akeem Owóadé, mo wà lẹ́yìn Ọọ̀ni of Ifẹ̀. Nígbà tó tún yá, mo tún bọ́ sẹ́yìn ọba Akeem Owóadé. Ó túmọ̀ sí pé kò sẹ́ni tó gbowó fún mi. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Àwọn tí wọ́n wà loyal sí government, tó bá wà loyal sí government, tí government bá ṣe nǹkan tí kò bá da, tí o ò bá lè jáde láti sọ, you are not a good citizen. And that is the reason why tẹ́ máa rí pé mo criticize Tinubu lẹ́nìí, mo yìn lọ́la, mo criticize ẹnìkan lẹ́nìí, torí wípé kò sọ́gbọ́n kéèyàn ṣe gbogbo ẹ̀ kó smooth. Ibì kan máa wà tí kùdìẹ̀kudiẹ máa wà ńbẹ̀. Máa fẹ́ yẹ ká listen sí fídíò Alájà Mẹ́wọ̀láká kẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní time ti Buhari tó fi bọ́ sórí Tinubu, bí àwa Yorùbá bó ṣe jẹ́ wípé a pẹ̀lú nǹkan tí wàhálà fi ń ṣẹlẹ̀ ní country ní sẹ́sà pé tí nǹkan máa lọ sókè, price eléyìí tẹ́ báyà ti rí wípé ó ti di pé kò sí ẹ̀yin tẹ́ ní ẹ̀ máa gbé lọ sókè ni. Àwa kọ́ àwọn Haúsá. Tẹ́ bá dọ́dọ̀ Haúsá ń sìn, àlùbọ́sà tó yẹ pé Haúsá máa bù fún yín tẹ́lẹ̀ ni, because of pé tẹ́ bá dọ́dọ̀ Yorùbá, oye tí Yorùbá máa pè, ọ̀dọ̀ Haúsá jẹ́ ló ti lọ rà á. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù lórí matter yẹn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Alájà Mẹ́wọ̀láká sọ nípa ọ̀rọ̀ yìí.
Nàìjíríà, ìwọ tó bá lọ fẹ́ ṣe activist fún Nàìjíríà àbí o fẹ́ gbèjà Nàìjíríà, nínú kó o máa tan rẹ̀, kó jẹ́ pé owó ló ń wá, you are not fighting for the masses, or kó jẹ́ pé fúnra ẹ fúnra ẹ ò fi bẹ́ẹ̀ ní làákàyè, ò gbọ́n, ò lọ́pọlọ, because Nigerians fúnra wọn gan already. Now, nígbà ayé Buhari, over 1.5 trillion ní ìjọba Buhari fún North, West, South, gbogbo wa. Wọ́n fún wa ní South West, wọ́n fún wa ní South East, wọ́n fún wa ní North, wọ́n ṣàfún everybody ní regions kọ̀ọ̀kan wípé ká fi produce rice, ká fi gbin rice, so that Nigerians á lè wà rice independent. Kò ní ṣe wípé à ń import rice lápá ọ̀dọ̀ wa ń bí. Torí in case tó bá wà misinformed, tó bá rò pé àwọn Haúsá nìkan ló kówó fún ni o, wọ́n fún wa ní apá ọ̀dọ̀ wa ń bí, ní South West lọ́dọ̀ wa ń bí. Wọ́n jókòó lé, wọ́n kó jẹ. Àwọn fews tó bọ́ sí lọ́wọ́, they are not even farmers. Àwọn kan gba tiwọn, wọ́n gba ìlú òyìnbó lọ. Àwọn kan gba tiwọn, wọ́n fi ra mọ́tò. Ẹ jẹ́ wá kí àwọn Haúsá tán gba tiwọn tán fi gbin rice. Wọ́n fi Ìgbò náà sílẹ̀ o. Gbogbo gbogbo wa ni wọ́n fún. Go and make your research, go and ask questions. Èmi ò ní parọ́. Wọ́n fún Haúsá náà. Àwọn Haúsá fi tiwọn gbẹ rice, àmọ́ nígbà tán gbẹ rice tán, wọ́n privatize ẹ̀, wọ́n jókòó lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ọ̀dẹ̀. Ta ni ká wá bú nínú ẹni tó gba tiẹ̀, tó fi ṣe ohun tó ní kó ṣe, tó wá ṣe tán, Tó privatize ẹ̀, tó rò wípé, tí ò rántí wípé ìjọba ló fún òun lówó, tó wò wípé òun máa maximize gain òun, àtẹni tó tiẹ̀ fún tó ná tó fi ṣe nǹkan míì, ta la rí yìn nínú wọn? Ìyẹn ni mo fi sọ fún ẹ wípé Nigerians ò tí ì ready. Ṣọ́rọ̀ mi yẹ ẹ wo ìgbà tí àwa apá ọ̀dọ̀ wa ní South West níbi tá a dá sọ̀rọ̀ tomatoes, tá a bẹ̀rẹ̀ sí ní gbin tomatoes, ìgbà yẹn ni tomatoes gan wá wọ́n. Nígbà táwọn Haúsá rí wípé lásìkò tí tomatoes tí wọ́n tán, eléyìí táwa gbé, a bẹ̀rẹ̀ sí ní kó síta. Èló la bẹ̀rẹ̀ sí ní ta? Ìwòyí iléyà last year, tá a kó tomatoes wa síta, ₦50,000 per crate, ₦45,000 per crate. Even ní Èkó, wọ́n ta 80, wọ́n ta 120, wọ́n ta ₦250,000 per basket. Tomatoes àwa Yorùbá tá a gbìn tán kọ́ wa bọ́n ṣe ń gbìn tá a nurse. Nígbà táwọn Haúsá náà wá ní pé really, nígbà tí wọ́n dé, ẹ̀yìn rí i pé tomatoes ò wá lẹ̀ mọ́ báyìí, ọ̀wọ́n la jẹ throughout now, nítorí wípé àwa la kọ́ àwọn Haúsá lọ́gbọ́n. Ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí ní dá sí ata náà ló ti bẹ̀rẹ̀ sí ní wọ́n. So we are not ready. Ẹ má jẹ́ àtàrà wa pé màá wá torí Nàìjíríà sì máa tako ìjọba. Ẹ mójú kúrò ń bẹ̀. Ṣùgbọ́n a tún gbọ́dọ̀ máa wùwà ọmọlúwàbí, ká máa fi ti ìjọ́mọ ènìyàn ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa ṣe àwọn post kan, torí mo mọ kinní kan, kò sí post tá a ṣe táwọn ìjọba wa ò rí, àfi tá a bá fẹ́ tanra wa. Bóyá tá a bá tiẹ̀ post, tá a bá béèrè question, tá a bá ju subtle critics láì destroy anybody, bóyá àwọn ìjọba wa tiẹ̀ rí, nítorí wípé àwọn tí so-called appointees àbí the political loyalists tó wà lórí Facebook, when you read their comment or their post, you will shake your head wípé ṣé èèyàn làwọn eléyìí? Àwọn tó believe pé once tó o bá ti lè benefit lọ́dọ̀ politician kan, bóyá politician kan fún ẹ ní 1 million, àbó fún ẹ ní 10 million, àbó ṣe é láǹfààní kan, àbí pé àwọn gba contract ládùúgbò, wọ́n believe wípé owó tó fún wọn yẹn o, àwọn gbọ́dọ̀ loyal. Ìtumọ̀ bí loyal is wọ́n ṣe dá o, wọ́n ṣe dá o, wọ́n ṣe mistake o, wọ́n ṣe mistake o, ẹ ṣáà máa ṣe lọ ni. Wọ́n ti believe pé àwọn ò gbọ́dọ̀ owó tó fún wọn yẹn, wọ́n ti ra conscience wọn. Imagine when you make a post and an APC loyalist will tell you pé ṣèbí MC fún ẹ ní fóònù, ó fún ẹ lówó. Imagine that kind of thinking, pé o ò gbọ́dọ̀ sọ wípé àkíní yóò yẹ kó rí bẹ́ẹ̀ o, kíní yóò yẹ kó rí bẹ́ẹ̀ o. So irú àwọn yẹn lẹ believe pé wọ́n represent wa well níwájú àwọn gọ́ọ̀mẹ̀ntì wa? No, àìsàn náà máa lọ máa ṣe, eye service náà máa lọ máa ṣe, gbogbo ohun tẹ́ ẹ bá ti ṣe ló dáa náà máa lọ ṣe. So bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá tiẹ̀ ń ṣe post, tá a bá ń béèrè question, tí wọ́n bá rí, bóyá wọ́n á lè béèrè question pé ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ lọmọbìnrin sọ àbò ń parọ́? Àbáwo ni bọ̀ mo ti ṣe ní, mo ti ní kàn ṣe báyìí, kàn ṣe báyìí náà, nǹkan tọmọbìnrin yìí sọ, how come? Look at when we ask question nípa tọ̀ṣun, tá a rò pé ijó ni gómìnà Adeleke ń jó káàkiri. Ńgbà tá a bẹ̀rẹ̀ sí ní criticize, tá a béèrè question, ìgbà yẹn làṣírí tútọ́ ní ká wá fojú ara wa rí. Ìgbà tá a dọ́sùn la rí wípé Adeleke is one of the best governor tí Nàìjíríà ní, if not even the best. Tá a bá béèrè question, báwo la ṣe máa mọ̀? Ìdí nìyẹn táwa fi ń béèrè question. Ìdí nìyẹn táwa fi máa máa point, táwa fi máa máa béèrè, táwa fi máa máa criticize. Báwa jẹ àǹfààní yín, a máa sọ. Tẹ́ bá ṣe wá lóore, a máa sọ. Ṣùgbọ́n tí nǹkan bá rú wa lójú tàbí tá a bá rí i pé kò yẹ kó rí bẹ́ẹ̀, a sọ náà. Kì í wá ṣe nítorí wípé a mọ̀ pé a lè dá yín mú, kì í ṣe nítorí pé a mọ̀ wípé bóyá ó ní nǹkan tí a lè fi yín ṣe, bọ̀ nítorí wípé a mọ̀ wípé bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n lè kí, I don't want to say, I don't want to call names, but àwọn, I don't know what do we use to qualify àwọn tó ń pera wọn ní loyalist, ṣùgbọ́n tó mọ̀ túmọ̀ being loyal, tó rò pé bootlicker àbí káwọn ṣáà máa ṣe ọ̀rá ìsà nìkan ojú ayé, ká ṣáà ti favour wa, ká ṣáà ti rí crumbs jẹ lórí tébù yín. Bóyá táwọn bá ń sọ nǹkan tó yàtọ̀ sí táwọn ń sọ, bóyá ẹ máa mọ ìrora wa, ẹ mọ ohun tó ń dùn wá lọ́kàn, ẹ lè máa attend sí. Kò sí ní tá a rí fi yín ṣe.
Àfi akọ ẹ̀yin lẹ́ máa ṣe ti máa ṣe ti 2031, bá a jáde bá a dìbò, bá a jáde bá a dìbò, ẹ̀yin náà lẹ́ máa ṣe. Ẹ ṣáà ṣàánú wa, ẹ máa ka post wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá àwọn tó ń súnmọ́ yín misinform yín, because wèrè nìkan, like I said, wèrè nìkan ló lè gbèsè Nàìjíríà. Àwa gan ní lọ́wọ́ àdìsẹ́rù, ṣùgbọ́n govern us well. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Náà tó ti ṣí border ń sìn, àwọn tó hoard rice wọ́n bẹ̀rẹ̀ propaganda. Wọ́n ní èèyàn kan ó ṣe pé ẹni bá jẹ rice ẹ̀ máa kú, kò sẹ́ni tó máa kú nínú wa. Ní blame government pẹ̀lú pé wọ́n ṣí border, torí tó bá ní kẹ́yìn tó wà nínú ilé ṣoríire kí Nàìjíríà lè wà independent of rice, tó wá jẹ́ ẹ̀yin náà lẹ́wà ní wá lára kán ṣí border, àádẹ́ máa rà á. Tẹ́ bá ready láti gbé wálẹ̀, tẹ́ ready àti acknowledge pé gọ́ọ̀mẹ̀ntì subsidize yín, then a máa rà lọ́wọ́ yín. Ó ní so a máa balance ẹ̀ ní. Tá a bá sọ ti ará ìlú fún wọn, a sọ tìjọba náà fún wọn láì tẹ ojú òfin mọ́lẹ̀. Ìyẹn ṣe pàtàkì torí a gbọ́dọ̀ tẹ òfin lójú mọ́lẹ̀. Ọlọ́run àwa pẹ̀lú yín. Mẹ́wàá lákà lórúkọ tèmi. Ẹ ṣayé rè, àtàràlù àtijọba, ẹ ṣayé rè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.